Fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àwo ń sunkún orí kéré, bẹ́ẹ̀ àjànàkú ń sunkún orí pọ̀jù. Ohun tó kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì bí ìlú gángan. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ gbogbo tí ń láǹfààní láti máa wò mí gbóhùn ẹnu bí kedere. Ẹ káàbọ̀ sórí ètò wa Ojúmọ́ Aláyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Mò ń fi àkókò yìí kí yín pátápátá, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà nílé lóko tó ń ti lẹ́yìn odi. À ń kí àwọn tó wà nílé pátápátá wípé wọ́n kú bí nǹkan ti ṣe rí lórí Nàìjíríà, àgàgà bí ó ti ṣe sí káàṣì lóde yìí. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ni wọ́n fẹ́ ra nǹkan, ẹlòmíì ebi ń pa lọ́lọ́ báyìí, bẹ́ẹ̀ sì rèé ohun owó náírà rẹ̀ nínú báǹkì èyí tó ń mí kẹ̀lẹ̀ kẹ̀lẹ̀, àmọ́ kò láǹfààní àti gbowó náà jáde. Àwọn ẹlòmíì tiẹ̀ sì rèé, wọ́n ti jẹ gbèsè kún gbèsè torí pé báǹkì táwọn ń lò, nẹ́tíwọ̀kì ẹ̀ tún padà wá shut down pátápátá. Ìyẹn ni pé àti transfer wọn ò lè ṣe, àti gbowó jáde wọn ò lè ṣe, kíní owó ọ̀hún wá ń wò ó, kò sì wúlò fún wọn. Kọ́lọ́n má jẹ́ kí oògùn wa ta ṣiṣẹ́ fún kó wá dohun tẹ́pẹ́ kò ní wúlò lágbo ẹ̀ṣẹ̀ lódùmarè. Àkókò tí a wà yìí, a ó làájá, bẹ́ẹ̀ sì rèé a ó padà borí gbogbo ogun èṣù èyí tá à ń bàjà nílẹ̀ wa Nàìjíríà. Wọ́n ti pé kíní ọ̀hún, wọ́n pé COVID-23 òun là ń bàjà lọ́lọ́ báyìí. Wọ́n pé àrùn kò sí káàṣì là ń pè ní COVID-23. Gómìnà ti ìpínlẹ̀ Kánò ìyẹn ló wí bẹ́ẹ̀ lánàá lánàá. Àwọn náà wá mú kíní ọ̀hún àfihàn létí. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́ lẹ́ẹ̀kan sí i. Ó yá, ẹ kú mọ̀ wípé lábala lábala òun náà lè tó ti wá. Abala àkọ́kọ́ la máa ń kọ́kọ́ tí mú àwọn kókó èyí tó wà nínú ìwà fún yín. Ẹlẹ́ẹ̀kejì ń bẹ̀ láti mú àwọn ìwà fún yín lónìí sàn án. Ẹlẹ́ẹ̀kẹta ló ní ṣe pẹ̀lú abala lónìí nínú ìtàn. Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́, ibẹ̀ láwọn tí wọ́n máa yànnà àwọn ìròyìn tá ti kà fún yín tẹ́lẹ̀ tẹ́lẹ̀ o. Ẹ ti wà ní ìkàlẹ̀ báyìí pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun. Ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà nínú ìròyìn láàárọ̀ tòní. Àkọ́kọ́ ìròyìn èyí tó bẹ́ńbí ló ń pe Sunday Ìgbòho Òòṣà ti fohùn léde. Ó pé ẹ wò ó, ẹ má jẹ́ parọ́ fún yín, ètò ìdìbò lọ́dún 2023 ìyẹn kọ́ ló máa kọ òun kù. Kódà òun ò fọwọ́ sí ọmọye sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC tàbí ẹgbẹ́ òṣèlú PDP kankan, torí pé kí ni ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò nílẹ̀ Nàìjíríà kò tiẹ̀ kọ̀ wọ́n rà àti rárá, tó pé òmìnira ilẹ̀ Yorùbá gangan ló mú ọmú láyà òun. Ẹ ó gbọ́ kúlẹ̀kúlẹ̀ láàárọ̀ tòní. Èmi tó ń bẹ̀mí bákan náà ló pé ṣẹ́rí àjọ INEC wọ́n mà ti gba káàṣì sọ́wọ́ báyìí o, ìyẹn káàṣì owó èyí tí wọ́n yóò fi sanwó fáwọn tó yẹ pé wọ́n yóò lò lákòókò ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà lọ́jọ́ Sátidé. Ẹ ó gbọ́ bí kinní ọ̀hún ti ṣe wáyé lónìí lónìí. Èmi ètò tó ń bẹ̀ ń bẹ́ ló pé Aisha Buhari tí ń ṣe ìyàwó ààrẹ Muhammadu Buhari ó ti padà bọ́ta o. Ó sọ̀rọ̀, ó pé ẹ wò ó, èmi kọ́ ni mo ṣe àgbẹ́ta ọ̀rọ̀ kan èyí tí àwọn gbé kan gbé sórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ tí a mọ̀ sí Instagram òun, níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé báǹkì àpapọ̀ lórí Nàìjíríà wọ́n ti sọ pé káwọn ọmọ Nàìjíríà kan máa ná 1,000 náírà lọ, kódà 500 náírà kan tó máa ná lọ pẹ̀lú 200 náírà títí oṣù karùn-ún ọdún yìí. Èmi kọ́, àwọn kọ̀lọ̀wọ̀ sí ẹ̀dá kan ni wọ́n ṣàdédé wọnú ìkànnì mi náà, wọ́n sì wu ìwà kò tọ́ níbẹ̀ o. Èmi ètò ń bẹ̀mí bákan náà ló pé ṣe rí ẹni tí a mọ̀ sí gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn Òṣìọmọlẹ̀, ó máa sọ̀rọ̀. Ó pé ṣe rí ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari sọ, ẹ má tẹ̀lé, ó wà lórí ara rẹ̀ lásán mà ní. Ó kọ̀ láti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu.
Ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà o, ẹ tọ́jú owó náírà tiyín, ẹ tọ́jú ẹ̀ dáadáa, torí tó bá dẹ̀yìn ètò ìdìbò, àwọn bẹ̀rẹ̀ sí máa ná owó náírà tẹ́lẹ̀ tẹ́lẹ̀ lọ síwájú sí i. Ó yá, èmi ètò bẹ́ńbẹ́ ló pé ṣẹ́rí ìpínlẹ̀ mẹ́ta kan wọ́n mà ti gbé agbẹjọ́rò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà relé ẹjọ́, tóun ti báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà relé ẹjọ́ lórí ẹ̀sùn pé kíni wọ́n lòdì sí òfin lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ibi ètò tó bẹ́ẹ̀ bákan náà ló pé ṣẹ́rí ẹnìkan tó jẹ́ adarí tẹ́lẹ̀ rí, tó tún jẹ́ ààrẹ ní ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó pé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ètí yìí mélòó, ẹ má fààyè sílẹ̀ kí ilé ẹjọ́ kó bá yín yan ààrẹ lọ́dún 23. Fúnra yín ní kẹ́ yan ààrẹ fúnra yín o, ẹ má fààyè sílẹ̀, ẹ má gbé ìjà ilé ẹjọ́ lọ́dún tá a wà yìí o. Ìmí ètò ń bẹ̀rẹ̀ bákan náà ló pé ṣe rí àwọn ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Àdámáwá, wọ́n sọ wípé àwọn ò fẹ́ rí èémí àwọn fìjìláńtẹ́ níta lákòókò ètò ìdìbò tí yóò wáyé ní ìpínlẹ̀ Àdámáwá. Wọ́n fòfin dè wọ́n pé ẹ gbọ́dọ̀ dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lọ́dún 23 èyí tá a wà yìí o. Èmi ètò tó bẹ́ẹ̀ ló pé ṣe rí ní ìpínlẹ̀ Ògùn, àwọn ọlọ́kadà wọ́n wá kò pẹ̀lú ra wọn ní ìpínlẹ̀ Ògùn. Kí ló wáyé ń bẹ̀? Kí ló fà á tó fi ń jà pẹ̀lú ra wọn bẹ̀? Ẹ ò gbọ́ kúlẹ̀ kúlẹ̀ o. Ó yá, ẹja lókè lọ́nà sábàlọ̀ tàbá bọ̀, ẹja bẹ̀rẹ̀ sí ní wá bẹ̀rẹ̀ sí ní máa máa wòye náà wá fún yín gan gan lónìí sàn án.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala ibi tá a ti ń mú ròyìn kà fún yín gangan lónìsàn o. Ó yá, ẹja bẹ̀rẹ̀ láàárọ̀ tòní. Àkọ́kọ́ ìròyìn ètò ìbẹ́mílà rẹ̀ yìí ló pé olóyè Sunday Ìgbòho, èyí tí ń léwájú fún àwọn ẹgbẹ́ èyí tí ń jàjà fúnmìnira ilẹ̀ Yorùbá, ó mà ti padà wá sọ̀rọ̀. Kódà ó lànà kótó, ọ̀rọ̀ sì bọ́ta lẹ́nu bàbá bàbá pé ẹ̀yin ọmọ Yorùbá o, èyí yìí mélòó, ibo lẹ́wà, ẹ má má gbọ́rọ̀ hùn èyí tó ń lọ lóde lẹ́nu jọ́ mẹ́ta yìí wípé níṣe ni òun ti fọwọ́ sí ọmọ òye sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, èèyàn Bọ́lá Ahmed Tinubu, wípé òun gangan ni káwọn ọmọ Yorùbá kọ́ lọ dìbò fún. Ẹ wò ó, ẹ má ṣe dẹnikẹ́ni lóhùn lórí irúfẹ́ ọ̀rọ̀ bẹ́ẹ̀ èyí tó ń jà wọ̀nyìnwọ̀nyìn lóde lẹ́nu jọ́ mẹ́ta yìí o. Ẹni tí ń ṣe Sunday Ìgbòho Òòṣà ló sọ̀rọ̀ yìí jáde láti ẹni tó jẹ́ ọ̀gá àgbà tó ń ti agbẹjọ́rò rẹ̀ kan tí a mọ̀ sí Yomi Aliyu. Wọ́n sọ̀rọ̀ yìí lóde lánàá lánàá wípé àti Àtíkù àti Bọ́lá Tinubu, àwọn ò fọwọ́ sí ọ̀kankan lára àwọn méjèèjì o, torí pé ohun tó wà lọ́kàn olóyè Sunday Ìgbòho ohun gangan sì ni kílẹ̀ Yorùbá kọ́ padà wá gbòmìnira nílẹ̀ yìí. Olóyè Sunday Ìgbòho ó tẹ̀wájú wípé ṣẹ́rí ọ̀rọ̀ tó ń jà ń dà lọ́kàn wọn ràn ìrànyìn báyìí òun ni bí ilẹ̀ Yorùbá yóò ti ṣe gba òmìnira tiwọn. Kódà ohun tó ní ṣe pẹ̀lú òṣèlú kò sí lọ́kàn òun rárá àti rárá ni. Ṣẹ̀wárí Aliyu ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé kọ́tọ́ tí òun gbọ́rọ̀ yìí wípé wọ́n sọ pé bàbá ni wọ́n ti fọwọ́ sí wípé kí àwọn ọmọ Yorùbá kọ́ lọ dìbò fún ẹni tí a mọ̀ sí Bọ́lá Tinubu àti Àtíkù. Wọ́n pé ẹsẹ̀kẹsẹ̀ làwọn bá bàbá sọ̀rọ̀ tó sì gbé láyé ń bí kò jọ àwọn wà lórílẹ̀‐èdè Benin ní ìlú Kútọ́nù níbi tí àwọn ti wà ń bẹ̀.
Wọ́n pé lóòótọ́ wọn ò fàyè sílẹ̀ fáwọn láti ṣe bó ti ṣe wù wọ́n, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn sì ń dómìnira àti sọ̀rọ̀ ńbẹ̀ o. Wọ́n pé ṣẹ̀fẹ́ gbọ́ ṣẹ̀fẹ́ mọ̀ ọ̀rọ̀ tó wà lóde lọ́wọ́lọ́wọ́ lẹ́nujọ́ mẹ́ta yìí lórí ìkànnì ayélujára wípé níṣe ni àwọn ọmọ ẹgbẹ́ kan èyí tí a pè ní Yorùbá Self-Determination Coalition náà ṣàdédé bọ́ta wípé àwọn ṣetán láti wà lẹ́yìn Bọ́lá Ahmed Tinubu. Ẹ má má dá wọn lóhùn o, torí pé èmi tí a mọ̀ sí Sunday Ìgbòho mi ò fọwọ́ sí rárá àti rárá. Sunday Ìgbòho tẹ̀wájú, ó pe ṣẹ́rí òun Sunday Ìgbòho àti ẹgbẹ́ tí a mọ̀ sí Yorùbá Nation Movement pẹ̀lú Yorùbá Self-Determination Movement ló jẹ́ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí àwọn ò sí lẹ́yìn ẹgbẹ́ òṣèlú kankan tàbí olóṣèlú kankan lọ́dún 23. Ohun tó sì wà lọ́kàn àwọn ní bí àwọn yóò ti ṣe gba òmìnira lọ́dún 23 tí a wà yìí. Ẹ wò ó, ẹ má dá wọn lóhùn, irọ́ ló máa ń pa fún yín. Kò sí nǹkan kan tó jọmọ́ wípé mo fọwọ́ sí pé kó lọ dìbò fẹ́nikẹ́ni lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ohun tó wà lọ́kàn òun sì ní òmìnira fúnlẹ̀ Yorùbá. Ó yá, láàárọ̀ tòní ẹ jẹ́ ń gbanú wẹ́rin Daily Trust lọ, èyí tó wà ń bí láàárọ̀ yìí tó ń pe àjọ INEC wọ́n mà ti ń sọ̀rọ̀ báyìí pé àwọn ti gba káàṣì owó tó pọ̀ púpọ̀ púpọ̀ lọ́wọ́ báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti rí sí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò tọdún 2023 o. Ọ̀gá àgbà kan èyí tó jẹ́ ti àjọ INEC ló sọ̀rọ̀ yìí jáde ní déédé ọwọ́ alẹ́ wípé ẹ wò ẹ wò ẹ fẹ́ gbòótọ̀rọ̀, àwa ti gba owó èyí tí ó tó owó láti rí pé a bẹ̀rẹ̀ sí ní ṣe ètò ìdìbò tí ń bọ̀ lọ́nà. Mọ̀ pé ṣẹ́rí ní ìgbà tí wọ́n ń sọ̀rọ̀ yìí ló mà jẹ́ pé wọ́n sọ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ọ̀gá àgbà ọ̀jọ̀gbọ́n Mahmood Yakubu ló ti kọ́kọ́ lọ bá gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ yìí sọ̀rọ̀ wípé bàbá àwọn ò mà ní owó èyí tá a ṣetán láti bẹ̀rẹ̀ sí ní san fáwọn tí yóò bá wa ṣiṣẹ́. Kódà ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àìsílò káàṣì tàbí máa sanwó pẹ̀lú ayélujára náà ń ṣe, àmọ́ síbẹ̀síbẹ̀ àwọn kan wà tó jẹ́ pé àwọn nílò láti fún wọn ní káàṣì lẹ́sẹ̀kẹsẹ̀ káwọn lè gbóhun tí àwọn fẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀ o. Wọ́n pé àmọ́ lọ́lọ́ báyìí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pàṣẹ fáwọn ìpínlẹ̀ 36 pẹ̀lú olúluwa Àbújá wípé ṣẹ́rẹ́yìn báǹkì àpapọ̀ pátápátá ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ ẹ bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn èèyàn lówó, bẹ́ẹ̀ sì rẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa fún àwọn tí ó jẹ́ adarí fún àjọ INEC èyí tó ń bẹ láwọn ìpínlẹ̀ ń lówó fún lílò. Wọn pè ṣẹ́rí ọ̀gá àgbà kan tó wà ní ti àjọ INEC ní ìgbà tó ń sọ̀rọ̀ ló pé ṣẹ́rí àwọn gbàrò yìí wípé níṣe ni báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà ti pa láṣẹ o wípé ṣẹ́rí gbogbo àwọn tó jẹ́ lọ́gàá lọ́gàá pátápátá fún ti àjọ sí tó jẹ́ ti àjọ INEC tó wà láwọn ìpínlẹ̀ gbogbo lọ́la àǹfààní àti lọ́ọ̀rì gbowó lọ́dọ̀ báǹkì àpapọ̀ láwọn ìpínlẹ̀ wọn kí wọ́n lè tètè ṣe ètò ìdìbò níbẹ̀ lọ́nà tó tọ́ o. Wọ́n pé ọ̀gá àgbà tí a mọ̀ sí Adéníran Rahman Tẹ́lá ní ìgbà tó ń bá oníròyìn sọ̀rọ̀ lánàá, ó pé àwọn owó yìí làwọn yóò fi san àwọn gbèsè èyí tó wà nílẹ̀ o. Ẹ wò ó, ẹ má jẹ́ ń parọ́ tàn yín, bí ayé ṣe máa gbowó ní ọjọ́ àkókò ètò ìdìbò ó ti wà nílẹ̀. Kódà CBN, ìyẹn báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà, wọ́n ti gbé ìgbésẹ̀ èyí tó tọ́, owó tí ń tẹ̀ wá lọ́wọ́ o. Ó yá lóní pápápá, ẹ jẹ́ lọ sí ọ̀dọ̀ ìyàwó ààrẹ Muhammadu Buhari. Wọ́n pẹ́ lánàá alánàá ní ìròyìn kan ṣàdédé léde èyí tó wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Instagram tó jẹ́ ti Aisha Buhari wípé ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà ti pa á láṣẹ o wípé ẹ̀yin ọmọ Nàìjíríà o, ètí yìí mélòó ẹ láǹfààní àti máa ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí a mọ̀ sí 200 náírà, 500 náírà tó ń ti 1,000 ṣo náírà lọ tí di oṣù karùn-ún ọdún táwa yìí o. Àmọ́ ìròyìn yìí èyí tó wà lórí ìkànnì ìbánisọ̀rẹ́ tó jẹ́ Instagram ti aya ààrẹ Muhammadu Buhari lẹ́sẹ̀kẹsẹ̀ ló jẹ́ kí báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní bọ́ta wípé ìròyìn òfegè lásánlásán bá ní àwọn ò bá ààrẹ Muhammadu Buhari ṣe ìpàdé irúfẹ́ nǹkan bẹ́ẹ̀ pọ̀. Kódà ọ̀rọ̀ tí ààrẹ Muhammadu Buhari sì sọ wípé owó tí a mọ̀ sí 200 náírà tó jẹ́ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìkan làwọn ọmọ Nàìjíríà láǹfààní àti máa ná síwájú sí i. Wọ́n pé àmọ́ ìròyìn èyí tó wà lórí ìkànnì tó jẹ́ ti ìbánisọ̀rẹ́ ti aya ààrẹ Muhammadu Buhari yẹn Aisha Buhari, Ìròyìn òfegè lásán mà ní. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́pẹ́ Aisha Buhari náà bá bọ́ta, ó pé ẹ wò ó, ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ètí yìí mélòó, ẹ gbà mí kẹ̀, kódà sì rèé, ẹ rà ń kalẹ̀. Àwọn kọlọ̀rọ̀ sí ẹ̀dá kan èyí tí wọ́n mọ̀ sí aka lọ́mà Ṣàdé lọ sí orí ìkànnì ìbánisọ̀rẹ́ òun tó jẹ́ ti Instagram. Ibẹ̀ ń lọ ti lọ fi kíní yìí sí o. Ẹ wò ó, lẹ́sẹ̀kẹsẹ̀ lòun náà ti pa láṣẹ fún àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ òun pé ẹ tètè yọkí lọ́kí ní ọ̀hún dànù, òun ò fẹ́ gbọ̀mọ́ wípé àwọn kan tó jẹ́ kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá ni wọ́n bẹ̀rẹ̀ sí máa lo ìkànnì òun láti bẹ̀rẹ̀ sí máa fáwọn èèyàn níròyìn òfegè. Ẹ wò ó, ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ má bínú, èmi kọ́ ni mo fi rí nǹkan báyìí léde, àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan ni wọ́n ṣe bẹ́ẹ̀ fún mi. Ẹ wò ó, ẹ dáríjì mí, èmi kọ́. Ìyàwó ààrẹ Muhammadu Buhari ti bọ́ta o, ó pé kò kí ń ṣe iṣẹ́ ọwọ́ òun, àwọn kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá kan ni wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ìròyìn irọ́ kan léde wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ láǹfààní àti máa ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ síwájú sí i. Ó yá, láàárọ̀ tò ní bákan náà, ẹ jẹ́ tó tẹ̀ wájú pẹ̀lú ìròyìn èyí tó bẹ́ńbí tó pé ṣẹ́rí gómìnà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Èdó tó tún jẹ́ alága tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress, APC, ìyẹn Adams Oshiomhole, ó mà ti pé òun ò sí lẹ́yìn ààrẹ Muhammadu Buhari pẹ̀lú òfin tuntun tó gbé kalẹ̀ wípé ẹ̀yin ọmọ Nàìjíríà, ètí yìí mélòó, owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ tá a mọ̀ sí 200 náírà nìkan lẹ́ láǹfààní àti máa lọ ṣáájú sí. Ẹni tí a mọ̀ sí Adams Oshiomhole ló pé irúfẹ́ ìwà bẹ́ẹ̀ ló lòdì sí òfin pátápátá torílẹ̀-èdè Nàìjíríà o. Oshiomhole ló sọ̀rọ̀ yìí jáde ní déédéé àkókò tó lọ polongo ètò ìdìbò rẹ̀ ní inú ọjà tí a mọ̀ sí Jàtú, èyí tó wà ní ìjọba ìbílẹ̀ Auchi ní ìpínlẹ̀ Ẹdó. Oshiomhole ní ìgbà tó wá ń sọ̀rọ̀ ló pé ẹ wò ó, òun ò sí lẹ́yìn ààrẹ Muhammadu Buhari. Kódà àwọn ẹgbẹ́ òṣèlú APC làwọn náà kẹ̀yìn sí ààrẹ Muhammadu Buhari tó wọ́n ti òfin rẹ̀ èyí tó gbé kalẹ̀ pẹ̀lú báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé irúfẹ́ òfin yìí ló ń fàyè fìyà jẹ àwọn ọmọ Nàìjíríà lọ́nà tó pọ̀, tí Emefiele náà sì ń kí irúfẹ́ òfin bẹ́ẹ̀ lẹ́yìn o. Wọ́n pé àmọ́ kí nǹkan lè dá nílẹ̀ wa Nàìjíríà, àwọn fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà pátápátá kẹ́mọ̀ wípé ẹ tọ́jú owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tó wà lọ́wọ́ yín, ẹ tọ́jú ẹ̀ dáadáa, ẹ má má dànù, tó pé tó bá di lẹ́yìn ọjọ́ 25 oṣù kejì tí a wà yìí, ẹ wò ó, ẹ ò láǹfààní àti máa ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ síwájú sí i. Ẹ wò ó, àkókò tí ààrẹ Muhammadu Buhari yóò lò ó ti ń lọ sópin, ó kù díẹ̀. Kódà àkókò èyí tí Emefiele fúnra rẹ̀ yóò lò ó ti lọ sópin, ó kù díẹ̀ o. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, ìdẹ̀rùn sì ń bọ̀ láìpẹ́. Owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ èyí tó ní kẹ́ má nà mọ́, ẹ má dànù, ẹ ṣáà kò tọ́jú, tó bá di lẹ́yìn ètò ìdìbò èyí tí a fẹ́ ṣe yìí, ẹ ò láǹfààní àti máa ná owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣáájú sí i. Ó tẹ̀wájú pé ààrẹ Muhammadu Buhari èé ṣe gan tó fi gbérúfẹ́ òfin bẹ́ẹ̀ kalẹ̀ ní ìgbà tí ó fẹ́ lọ lẹ́lẹ́kejì gẹ́gẹ́ bí ààrẹ nílẹ̀ wa Nàìjíríà. Ó sì wájú pé ní ìgbà tẹ́lòmíì tó fẹ́ lọ fún ààrẹ nílẹ̀ wa Nàìjíríà gbọ̀ngàn ló wà fà á tó fi wá sọ wípé ó yá, ẹ jẹ́ ká dà nǹkan rú nílẹ̀ wa Nàìjíríà pẹ̀lú owó náírà èyí tá a máa gbé sóde àbí tá a máa kọ̀ láti fi sóde. Oshiomhole sọ̀rọ̀, ó bínú púpọ̀ púpọ̀, ó pé ààrẹ Muhammadu Buhari ó mọ̀ọ́mọ̀ gbé ìgbésẹ̀ òun ni. Ẹ ọmọ Nàìjíríà, ẹ má dòwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ má dànù, ẹ tọ́jú ẹ̀ dáadáa. Lẹ́yìn tí ààrẹ Muhammadu Buhari ń bá ti kágára rẹ̀ àti Emefiele, á máa náwó náà lọ ṣáájú sí i. Ọ̀yá, lóní pàápàá, wọ́n pé wọ́n ti gbé Emefiele tòun ti Malami rẹ̀lẹ̀ ẹjọ́ lórí ẹ̀sùn wípé níṣe ni wọ́n ṣe àìgbọràn sílẹ̀ ẹjọ́ nílẹ̀ wa Nàìjíríà o. Ìjọba ìpínlẹ̀ Kaduna, Kogi tòun ti Zamfara lọ́mà ti gbé ẹni tó jẹ́ agbẹjọ́rò tó àgbà nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Abubakar Malami, tòun ti Godwin Emefiele, ìyẹn adarí tòun ti gómìnà fún báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà relé ẹjọ́ látàrí ẹ̀sùn wípé àwọn méjèèjì ni wọ́n ṣe àìgbọràn sí ilé ẹjọ́ lẹ́nu. Wọ́n tẹ̀wájú nínú ìròyìn kan èyí tí wọ́n fi léde wípé ṣẹ́rí àwọn méjèèjì yìí ni wọ́n kọ̀ láti gbọ́ràn sí ìgbẹ́jọ́ kan èyí tí ilé ẹjọ́ gbé kalẹ̀ ní ọjọ́ 3 oṣù kejì ọdún tí a wà yìí, èyí tó ń pàṣẹ wípé níṣe ni kí ààrẹ Muhammadu Buhari àti báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n má ṣe kéde ọjọ́ 10 gẹ́gẹ́ bí ọjọ́ èyí tí owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò wá sópin ní níná lórílẹ̀‐èdè wa Nàìjíríà o. Wọ́n pe àmọ́ kíkọ̀ láti ṣe ìgbọ́ràn Sí ilé ẹjọ́ lẹ́nu gọ́gọ́ ló fà á kí àwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta, Kogi, Kaduna àti Zamfara, kí wọ́n ti máa gbé ìjọba àpapọ̀ ilé ẹjọ́ tòun ti báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà o. Wọ́n pé Malami ó wà lára àwọn tí wọ́n pè lẹ́jọ́. Kódà báǹkì àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Emefiele, ńbẹ̀ńbẹ̀ lára àwọn tí yóò dúró máa bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ wò ó, wàhálà ń pọ̀ nílẹ̀ Nàìjíríà. Ìpínlẹ̀ Kaduna, ìpínlẹ̀ Kogi, Zamfara, wọ́n bínú tán, wọ́n gbé ìjọba àpapọ̀, Malami, báǹkì àpapọ̀ nílẹ̀ wa ilé ẹjọ́ wípé ẹ wò ó, ẹ ti ṣètò, ẹ ti ketí ìkún sí ìgbẹ́jọ́ èyí ilé ẹjọ́ pa fún yín. Ó yá, ẹ wá lọ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ ńbẹ̀, ẹ wá wí tẹnu yín níwájú adájọ́ lẹ́yìn ẹ̀tẹ́ ti ṣẹ̀ èyí tó pọ̀ o. Ó yá, láàárọ̀ tòní, ẹjẹ́ tún tẹ̀wájú pẹ̀lú ìròyìn èyí tó ń bẹ́ńbẹ́ láàárọ̀ èyí tó ń pè ṣẹ́rí adarí kan tẹ́lẹ̀ tẹ́lẹ̀ tó jẹ́ adarí fún ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ wa Nàìjíríà, Ken Nnamani, ló mà ti ń sọ fún àwọn ọmọ Nàìjíríà wípé ẹ má fàyè sílẹ̀ kí ilé ẹjọ́ kó bẹ̀rẹ̀ sí ní máa yan ààrẹ lẹ́yìn lórí lọ́dún 23 tí a wà yìí. Nnamani ló sọ̀rọ̀ lórí ètò ìdìbò tó ń ti pàtàkì rẹ̀ lọ́dún 23. Ó pé ṣeré pàtàkì ètò ìdìbò ó ṣe pàtàkì púpọ̀ púpọ̀ torí wípé a nílò láti jẹ́ kí àlàáfíà kó jọba láàkókò ètò ìdìbò. Ó sọ̀rọ̀ yìí jáde ní àná tí ń ṣe Tuesday lólùwà Àbújá wípé ṣẹ́rí bàbá dìbò tán, a nílò láti fààyè sílẹ̀ kí ohun tí ó dá ń bẹ̀ kó padà wáyé o. Ṣẹ́rí bàbá dìbò tán, ẹ jẹ́ kí a gbà irúfẹ́ èsì tó bá wáyé níbẹ̀. Ẹ má bẹ̀ sí ní máa gbé àwọn ọ̀rọ̀ yìí lọ sí ọ̀dọ̀ adájọ́ méjì, mẹ́ta, márùn-ún tó bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, nǹkan ṣetán láti bàjẹ́ ni. Ẹ ṣáà jẹ́ kí a fọkàn sóhunkóhun tá a bá bá pàdé lẹ́yìn tí ètò ìlú bá parí. Ṣe bẹ́ẹ̀ rántí ní àkókò Jonathan, ẹ̀ ń pé kò sí wàhálà, kò sì sí ìdààmú wọ́ọ́rọ́wọ́. Jonathan gbé àṣẹ lẹ̀ tóun ti agbára sílẹ̀ fún ààrẹ Muhammadu Buhari. Ẹ̀yọ́ ọmọ Nàìjíríà o, ẹ má jà, ẹ má fa wàhálà, kódà ẹ fọkàn balẹ̀ lákòókò tètè òdìbò ń bọ̀ lọ́nà. Ẹ wò ó, ẹni tí ń ṣe ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Ken Nnamani, ló fọ̀rọ̀ yìí léde. Ẹ má gba àwọn adé láàyè o láti mú ààrẹ lẹ́yìn lórí lọ́dún tá a wà yìí. Ó yá, ló ní pápápá, ẹ jẹ́ lọ sí ìpínlẹ̀ Àdámáwá. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Àdámáwá, wọ́n mà ti sọ wípé àwọn wọ́gilé wípé kí àwọn tí ikọ̀ vigilante àti JTF kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pèsè ètò ààbò láàkókò ètò ìdìbò ní ìpínlẹ̀ Àdámáwá o. Wọ́n pé kódà lẹ́sẹ̀kẹsẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí ní pàṣẹ wípé àwọn ò fẹ́ rí ọkọ̀ pé ó rìn láti aago 7 àárọ̀ sí déédé aago 5 ìrọ̀lẹ́. Wọ́n pé èyí pọn dandan fún yín láti mọ̀ pé tó bá ti di ọjọ́ 25, ìyẹn jẹjọ́ tí ètò ìdìbò yóò wáyé ní ìpínlẹ̀ Àdámáwá tó ń ti agbègbè rẹ̀, ẹ wò ó, a ò fẹ́ rọ́kọ̀ kankan kó bẹ̀rẹ̀ sí ní máa kọjá láti aago 7 àárọ̀ tí di aago 5 ìrọ̀lẹ́. Ẹ wá gbọ́, ṣẹ́rí ẹ̀yin ikọ̀ tí a pè ní vigilante pẹ̀lú JTF àtàwọn míì kéékèèké, àfẹ́rí yín pé ẹ̀ ń bọ́ta wípé ẹ̀yin náà fẹ́ ṣe ètò ìdìbò àbí ẹ fẹ́ bẹ̀rẹ̀ sí ní máa rí pé ẹ fẹ́ pèsè ètò ààbò lákòókò náà o, ẹ fi kíní ọ̀hún lẹ̀ fáwọn ọlọ́pàá nìkan. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Àdámáwá, SP Sulaiman Nguroje, ló fọ̀rọ̀ ìlédè lánàá lánàá. Ó pẹ́ ẹ wò ó, kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Àdámáwá, Àfọlábí Babátọ́lá gbọ̀ngàn ló fọ̀rọ̀ ìlédè. Bẹ́ẹ̀ sì rèé lòún sọ ọ́ síta fún yín o. Ó yá, ẹ já lọ sínú ìwé ìròyìn Punch láàárọ̀ tòní, níbi tí àwọn ọlọ́kadà ti bẹ̀rẹ̀ sí ní jà lágbègbè ibi tí a mọ̀ sí Sábó àti Sọ Ayédèrò èyí tó wà ní ìlú Ìlaró ní ìjọba ìbílẹ̀ Yewa South ní ìpínlẹ̀ Ògùn. Wọ́n pè ní ọjọ́ Ajé ní ìṣẹ̀lẹ̀ yìí wáyé níbi tí àwọn kan ti bẹ̀rẹ̀ sí ní jà lórí owó tíkẹ́ẹ̀tì. Kò sí owó tíkẹ́ẹ̀tì ńbẹ̀ o. Wọ́n pè ẹ̀ wá gbọ́, nínú ìjà yìí, èèyàn mẹ́rin mà ti ṣèṣe púpọ̀ púpọ̀ ńbẹ̀. Wọ́n pè ẹgbẹ́ kan tí a mọ̀ sí Amalgamated Commercial Motorcycle Riders Association of Nigeria àti ẹgbẹ́ míì tá a tún mọ̀ sí Exodus làwọn méjèèjì bẹ̀rẹ̀ sí ní jà lórí wípé a máa gba tíkẹ́ẹ̀tì, àní gba tíkẹ́ẹ̀tì o. Ẹ̀ wá gbọ́, wọ́n ní pé ní ọjọ́ Monday ní déédéé aago 9 àárọ̀ làwọn ọmọ ẹgbẹ́ àkọ́mọ́ràn ni wọ́n Ṣàdé lọ bẹ̀rẹ̀ sí ní já tíkẹ́ẹ̀tì tí a mọ̀ sí 500 náírà Fún àwọn ọmọ ẹgbẹ́ wọn pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ Exodus làwọn Exodus bá pé láyé ń bí kò jọ, àwọn ò gba tíkẹ́ẹ̀tì lọ́wọ́ yín, àwọn ti dá dúró ń tà wọ́n o. Wọ́n pe ṣe wá rí ẹni tí ń ṣe àdarí fún ẹgbẹ́ Exodus náà, Táíwò kò ní gbàgbé, ló padà wá ń bá àwọn oníròyìn sọ̀rọ̀. Ó pé ní ìgbà tí àwọn àkómọ yìí wá, wọ́n ṣe àwọn èèyàn púpọ̀ púpọ̀ léṣe, kódà wọ́n bẹ̀rẹ̀ sí ń béèrè owó, àmọ́ àwọn kọ̀ láti fún wọn. Ó pé ìdí gan rèé tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní jà pẹ̀lú àwọn tí àwọn jẹ́ Exodus. Ó pé fẹ̀ǹkàn tẹ́lẹ̀ àwọn ti wí fún ìjọba ìpínlẹ̀ Ògùn wípé wàhálà ẹgbẹ́ àkọmọ̀ràn máa pọ̀, kódà wọ́n ń tu àwọn jẹ bí iṣu màní, àwọn ò sì fẹ́ kí wọ́n padà wá sún àwọn lọ sí oko gbèsè. Ìdí gan rèé tí àwọn fi pé àwọn ò ṣẹ̀gbẹ́ mọ́, àwọn pa lọ́dá ẹgbẹ́ tí a mọ̀ sí Exodus sílẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ wọn ò ní fà wọ́n sílẹ̀ lọ́rùn. Ẹ̀ wá gbọ́, ẹni tí ń ṣe alága fún ẹgbẹ́ àkọmọ̀ràn èyí tó wà ní ìlú Ìlaró, Dáúdà Adékúnjọ, òun náà sọ̀rọ̀. Ó pé ṣe rí ẹgbẹ́ Exodus tẹ́ ń wò yẹn, ẹgbẹ́ òun ò lẹ́sẹ̀ lẹ̀, kódà òfin ò dámọ̀. Ó pé àmọ́ àwa tí a mọ̀ sí àkọ́mọ̀ràn gangan la ṣe lẹ́tọ̀ọ́ láti máa fún wọn ní tíkẹ́ẹ̀tì ńbẹ̀ ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wò ó, ó pé bọ́fẹ́ bọ́kọ̀ dandan gbọ̀n ni fún wọn láti gba tíkẹ́ẹ̀tì. Ó tẹ̀wájú wípé ṣẹ́rí òfin ò fàyè sílẹ̀ fún wọn, kódà àwa gbọ́n lòfin ṣe fún láàyè pé kábẹ̀sì ni máa fún wọn ní tíkẹ́ẹ̀tì ńbẹ̀. Ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ yìí ní ìpínlẹ̀ Ògùn yẹn, Waheed Odúṣílẹ̀, ó pé òun ò tí ì gbọ́n kankan nípa ọ̀rọ̀ náà, àmọ́ ẹni tí ó jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wà ní ìpínlẹ̀ Ògùn ló pé òun ṣetán láti fìyà jẹ ẹnikẹ́ni èyí tó ń bá da ìpínlẹ̀ Ògùn láàmú tàbí tó bá fẹ́ sọ ìpínlẹ̀ Ògùn débi tẹ́ pé wọn yóò ti máa jàjà ogun ní ìpínlẹ̀ náà. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn Kọ́bọ̀ tó yẹ pé wàhálà bẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ògùn lẹ́yìn ìgbà táwọn kan bẹ̀rẹ̀ sí ní bára wọn jà lórí pé a ò gbowó tíkẹ́ẹ̀tì, a gbowó tíkẹ́ẹ̀tì ní ìpínlẹ̀ Ògùn. Ẹ wo, ẹ jẹ́ ká fi gígùn lápàbí láàárọ̀ tòní, ká lọ sókè lọ́hùn náà, à ń bọ̀.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yín kó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ ìjẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan, tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kẹ́sàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bíi ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ́ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Káàbọ̀ padà. A ti wà lórí ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, ètò wa Ojúmọ́ Aláyọ̀ náà lẹ̀sìn wò lọ́wọ́lọ́wọ́. Fẹ́yìn tí a bá ṣe ń darapọ̀ mọ́ wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀ lórí Instagram, Gbàgede Ìmọ̀ _22 láti láǹfààní láti tẹ̀ bákan náà. Ẹ má gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Bákan náà sì rèé, ìkànnì wa tuntun tó ń bọ̀ lọ́nà yóò bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ láti ọjọ́ 1 oṣù kẹta ọdún tí a wà yìí. Èdè Gẹ̀ẹ́sì, àwọn ètò wa lédè Gẹ̀ẹ́sì nìkan lẹ́rù láǹfààní láti máa wò mẹ́. Ó yá, ẹjá bẹ̀rẹ̀ láàárọ̀ tòní pẹ̀lú abala lónìí nínú ìtàn, ìyẹn pé a ti kọlu abala lónìí nínú ìtàn. Wọ́n ní pé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Nasarawa, ìyẹn Abdullahi Adamu, lọ́dún 2010 ní àyájọ́ òní ti ṣe ọjọ́ 22 oṣù kejì, Abdullahi Adamu, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Nasarawa, òun lọ́wọ́ àjọ EFCC bá wọ́n pé wọ́n mú ṣíkún báyìí lórí ẹ̀sùn kan. Wọ́n kó bàbá tẹ́ ń wò yìí, wọ́n kó owó púpọ̀ púpọ̀, wọn kò sápò, kódà wọ́n kó mi wọ̀mù. Owó ọ̀hún sì tó $100 mílíọ̀nù níye. Tí wàá rí ẹni tí ń ṣe ọ̀gá àgbà tó jẹ́ agbẹnusọ fún ti àjọ EFCC nígbà náà, ìyẹn Fẹ́mi Babáfẹ́mi, Ó pé àjọ EFCC mú Àdàmú lóòótọ́ lórí ẹ̀sùn wípé àwọn contract tó ń gbé ta, àwọn iṣẹ́ àkànṣe tó ń gbé ta, ó ní í ṣe pẹ̀lú owó màdàrú àbí ọwọ́ à ń kówó sápò, tẹ́lẹ̀ kìíní ọ̀hún ò bá òfin mu. Wọ́n pẹ́ fún di ọdún 8 tó fi wà lò lórí ipò, gbogbo kìíní ọ̀hún ó ń lo ọgbọ́n àlùmọ̀kọ́rí, wọ́n ń kówó sápò ńbẹ̀. Òun ló fẹ́ láwọn sọ pé ó dá àwọn mú àwọn ṣetán láti gbé ilé ẹjọ́ lórí ẹ̀sùn tá à ń sọ yìí. Ọwọ́ bá gómìnà ìpínlẹ̀ Nasarawa tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, Abdullahi Adamu, lórí ẹ̀sùn wípé ó kówó mì ní ìpínlẹ̀ rẹ̀. Ọwọ́ àjọ EFCC ló bá ní àyájọ́ òní tí ń ṣe ọjọ́ 22 oṣù kejì ọdún 2010. Ìtàn òní gbàgbé. Bákan náà, láyájọ́ òní lọ́dún 2012, ìjọba àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n fún iléeṣẹ́ Amẹ́ríkà kan tí ẹ pé wọ́n ń ṣe epo, àmọ́ iléeṣẹ́ náà sí ExxonMobil, wọ́n fún wọn ní ìwé àṣẹ wípé ẹ máa fepo lọ, ẹ sì máa kó epo nìṣó ní àwọn ibi mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nílẹ̀ wa Nàìjíríà. Kódà wọ́n fún wọn láàyè pé kó epo èyí tó tó bíi 105,000 bárẹ̀dì epo tí wọ́n yóò lò fún di 20 ọdún. Orílẹ̀-èdè Nàìjíríà, àwa la tó bẹ́ẹ̀, àwa la tó bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀. Ọdún 2012 lèyí wáyé. Ilẹ̀ Nàìjíríà, Nàìjíríà orílẹ̀-èdè abínibí. Ó yá, ẹja tẹ̀wájú. Wọ́n pé láyájọ́ òní, ọba aláyé kan ní 303, ọjọ́ ìpẹ́ púpọ̀. Wọ́n pé Roman Empire emperor ní nígbà náà, Emperor Diocletian ni wọ́n pè é nílẹ̀ Nicomedia. Ó gbé àṣẹ kan kalẹ̀ wípé ṣe rí àwọn ilé ìjọsìn pátápátá tó jẹ́ tàwọn Kìrìsìtẹ́nì, ẹ lọ tì í pa. Kódà àwọn ìwé mímọ́ tí wọ́n ń kà, ìyẹn Bíbélì, ẹ lọ sùn lọ sí gbogbo ẹ̀jú náà gúrú gúrú. Wọ́n ní pé èyí gan ni ọba àkọ́kọ́ tẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní kọjú sí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì ní ilẹ̀ Roma nígbà náà. Lọ́dún 1632, ìwé Galileo kan tí wọ́n pè ní ọ̀rọ̀ nípa àwọn olóyè lórí òṣèlú lẹ́ pé wọ́n ṣàdédé ṣàkíyèsí wípé ìwé ọ̀hún wọ́n lè ó wà ní ìkẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú ìwé kan tó ní ṣe pẹ̀lú bí gbogbo ilé ayé bó ti ṣe lọ nígbà náà. Wọ́n ní pé ṣe rí nígbà kan rí, ilẹ̀ Faransé wọ́n ya wọ ilẹ̀ Bìrìtìkó lọ́dún 1797. Wọ́n sì ní pé èyí gangan nìkẹyìn èyí tó wáyé irú rẹ̀. Wọ́n ní pé ogun yìí bẹ̀rẹ̀ láti ibi tí a mọ̀ sí Fishguard nílẹ̀ Wales. Wọ́n ní pé ogun èyí tó kẹ́yìn ó wáyé látọwọ́ Faransé lọ sílẹ̀ Bìrìtìkó. Wọ́n ní pé ó bẹ̀rẹ̀ láti ibi tí a mọ̀ sí Fishguard lọ sílẹ̀ Wales nígbà náà. Lọ́dún 1797 lèyí wáyé nígbà náà. Wọ́n ní pé ṣe rí ilẹ̀ Russia tí wọ́n ti Bìrìtìkó, wọ́n fi ààlà sí àárín ara wọn pé ibà iná ọ̀dọ̀ tèmi dé, ibà iná ọ̀dọ̀ tìwọ́ dé, pẹ̀lú ibi tí a mọ̀ sí Alaska, Canada. Ibẹ̀ ló fi ṣe ààlà láàrin àwọn bẹ̀ ló fi pín ọ̀dọ̀ wọn méjì. Èyí wá ní ọdún 1825 níbẹ̀. Kódà wọ́n ní pé ní ọdún 1967, wọ́n ní pé ó kéré jù àwọn tó tó 25,000 níye, 25,000 àwọn ológun ló jẹ́ wípé wọ́n ya wọ ìlú kan tí wọ́n sì bà nǹkan jẹ́ púpọ̀ púpọ̀ níbẹ̀. Ẹ wò ó, kọ́lọ̀ wá ṣàánú wa. Ọ̀pọ̀lọpọ̀ ìmúṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ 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 téèyàn bá rántí ẹ̀, ó bà yàn lọ́kàn jẹ́. Kódà ṣe pé nígbà náà àwọn tó jẹ́ alẹ́ Bìrìtìkó àti wọn ní ohun tó ń pè ní pé kí nígbà náà ṣáwọn sínú ìtàn wọ́n wọ orílẹ̀ Nàìjíríà wá, wọ́n lẹ́lẹ̀ Benin, wọ́n lọ àwọn ibòmíì pátá tó sì ṣe ìkọlù lábàdì. Kódà ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló kó lẹ́rú tó sì tà nígbà náà. Ọ̀yá, ẹja fi gungun lábala lónìí nínú ìtàn, ẹja tẹ̀wájú lọ sí abala èyí tó kàn.
Èmi ni aláyélúwà ọba dókítà.
Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà. Abala tá a wà yìí lábala tó ní ṣe pẹ̀lú mímú ìròyìn tá a ti kà fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. A ó bẹ̀rẹ̀ sí ní máa gé kíní ọ̀hún lẹ́ sẹ̀sẹ̀ kíkú, á pàbí á sì yọ àbìdún ohun tó ń bẹ nínú ìròyìn tá a ti mú kà fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ sì wà pẹ̀lú Sọ́ní Sodiq Abiodun lórí ètò wa Ojúmọ́ Láyọ̀. Mo ti wà ń bí bẹ́ẹ̀, mo ti wà ní ìkàlẹ̀ ń bí pẹ̀lú ọ̀gá mi Mr Cash là ń pè wọ́n. Ẹ jẹ́ kó fowókan lédè fún yín.
Ẹ kú ojúmọ́ o, ẹ̀yin èèyàn wa nílé. Orúkọ tèmi ní Ọlálékan Ìgè.
Ẹ tí ì pẹ́ tán bàbá, ẹ fi ìwé mi sọ pé bàbá yùnkẹ́yùnkẹ́ làwọn èèyàn mọ̀ mí sí, àwọn èèyàn mọ̀ yín sí Mr Cash.
Ó dáa, àròlé bàbá ìgbàgede ìmọ̀ ló ń kí yín pé a kú ojúmọ́, a sì kú kàlẹ̀.
Ó dáa, ẹ káàárọ̀ lẹ́ẹ̀kan sí ẹ yá tẹ̀wájú lábala bíi tá a wà yìí. Ọ̀pọ̀lọpọ̀ ìròyìn la mú wá fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ tásìtìkà sí ti ìgbọ̀yìn. Àwọn nǹkan wọ̀nyí kò jẹ́ tuntun mọ́ nílẹ̀ wa Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ló ń ti retí ẹ̀ tẹ́lẹ̀ pé irú nǹkan báyìí yóò tún wáyé. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá wa olóyè Sunday Igboho. Àwọn náà ti ń rí ìròyìn kan tó ń jà àwọn ìròyìn lẹ́njọ́ mẹ́ta yìí tó ń pé àwọn ẹgbẹ́ kan wọ́n fọwọ́ sí ọmọ òye sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, ìyẹn Bọ́lá Ahmed Tinubu, wọ́n sì jẹ́ ọmọ Yorùbá. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ni ẹni tó jẹ́ agbẹjọ́rò fún olóyè Sunday Igboho, ìyẹn Aliyu, ó sọ̀rọ̀ kan. Ó ní pé òun ti lọ bá bàbá sọ̀rọ̀, wọ́n ti sọ wípé àwọn kẹ̀ ohun tó ń jà lọ́kàn àwọn ju ọ̀rọ̀ ètò ìdìbò orílẹ̀ Nàìjíríà lọ. Ohun tó ń bá wọn fà á lọ́wọ́lọ́wọ́ báyìí ó ju ètò ìdìbò orílẹ̀ Nàìjíríà lọ. Báwọn bá jókòó táwọn ń wòye bómìnira ṣe máa bá ọmọ Yorùbá táwọn ọmọ Nàìjíríà yóò ti ṣe lọ lọ́wọ́ ara tiwọn ló ń wà lọ́kàn tàwọn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Àwọn ò fọjọ́ kan ronú wípé ètò ìdìbò orílẹ̀ Nàìjíríà àwọn ò rórí. Ohun tó bá ń wá sáwọn lọ́pọlọ àtọkàn àtòrí ni pé òmìnira fúnlẹ̀ Yorùbá o, ohun gangan ló máa ń bà wọ́n jí tó sì máa ń bà wọ́n sùn lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n pé omi pé ilẹ̀ Benin náà wà, wọ́n sì ń fún àwọn tó ń pè ní house arrest níbẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ yẹn ò ní pé káwọn máa sọ ohun tó wà wọ́n lọ́kàn láti sọ. Wọ́n sì mọ̀ pé láìpẹ́ láì jìnnà òmìnira yóò dé bá àwọn bẹ̀. Ọ̀rọ̀ yìí tá a bá wò báyìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló wà nínú ẹ̀ tó sì sín sínú ẹ̀ dáadáa. Bàbá wò ó lápá bẹ̀yẹn, kí lẹ́yìn rò wípé ó ń ṣẹlẹ̀ gangan àgàlẹ́tò ìdìbò tó ń bọ̀ lọ́nà lọ́dún 23 àtọ́hún ti ọ̀rọ̀ tí bàbá olóyè Sunday Igboho tí wọ́n mú jáde sẹ́nu?
Ẹ ṣeun olóòtú. Ẹ ntẹ́mi kàn fẹ́ kí ẹ̀yin aráalé mọ̀ ní wípé bí ètò ìdìbò ṣe ń bọ̀ lọ́wọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, oríṣiríṣi awuyewuye ni ó mọ̀ jẹ jáde. But ohun tá a gbọ́dọ̀ mọ̀ ni wípé bàbá wa Sunday Ìgbòho tí wọ́n sọ wípé àwọn ò fìgbà kankan lọ́wọ́ sí ètò ìdìbò tó ń lọ lórílẹ̀‐èdè Nàìjíríà, wọn ò jẹ̀bi. Ṣùgbọ́n ohun tó ṣẹlẹ̀ ni wípé ẹ mọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àgbàlagbà, àwọn àgbàlagbà bọ̀ wọ́n wípé ẹyẹ ò déédéé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Wọ́n sì ní bí ò bá nídìí obìnrin kì í jẹ́ kúmólú. Kò sẹ́ni tí ó rí wípé rúkòrúdò ń lọ lágbègbè òun tí wọ́n sì ń pa àwọn èèyàn òun tí ó wà káwọ́ gbéra tí ó mọ̀ wò. Gbogbo eléyìí ni ohun tó mú kí bàbá Sunday Ìgbòho kí wọ́n ta kété sí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, àti wípé àwọn náà ti rò ó wípé tó bá ṣeé ṣe kí ilẹ̀ Yorùbá ó dá dúró, òmìnira gbáà ni ó jẹ́ fúnlẹ̀ Yorùbá, torí pé olóko lè roko, Bẹ́ẹ̀ sì lolódò ó lè rodò. Ṣùgbọ́n láti àkótán gbogbo rẹ̀ ni wípé n tí bàbá Sunday Igboho ń ṣàlàyé òun ni pé àwọn ò dí bàbá Bọ́lá Tinubu lọ́wọ́ láti mọ́ díje fún ètò ìdìbò, ṣùgbọ́n tó jẹ àwọn lógún ni pé kílẹ̀ Yorùbá kán ṣáà ti gbòmìnira, kán sì wà lálàáfíà. Olódùmarè ó fún wa ṣe o.
Àmì àmì ẹ̀ pọ̀ púpọ̀. Ètò ìdìbò ń bọ̀ lọ́nà, ó kù ọjọ́ díẹ̀ kétò ìdìbò ń wáyé. Ẹ la tún gbọ́ròyìn kan lánàá lánàá wípé àjọ INEC wọ́n pé wọ́n ti pa àṣẹ báyìí fún àwọn CBN tí tó wà láwọn ìpínlẹ̀ pé owó náírà káàṣì táwọn ò ní rí gbà, tẹ́ pé àwọn ọmọ Nàìjíríà ò rí gbà, kó bẹ̀rẹ̀ sí máa fún àwọn iléeṣẹ́ àjọ INEC ètò ń bẹ láwọn ìpínlẹ̀ gbogbo. Ohun tó wà sí mi lọ́kàn ni pé àwọn àwa ń dẹnu ATM àrí káàṣì gbà, à ń lọ POS, à ń fi 1,500 àfi ń gba 5,000. À ń dé inú báǹkì, wọ́n pé kò sí káàṣì mọ́. Báǹkì míì tiẹ̀ ti shut down network tẹ́pẹ́ lómi ò tiẹ̀ rówó gbà. Tẹ́ bá dáwọn ibìkan lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn ọ̀kan òwò ń jẹjẹ, wọ́n sì lówó lọ́wọ́ làkáǹtì. Àwọn ọ̀kan wà tẹ́ pé àwọn màmá àgbàlagbà tẹ́ pé ọjà rírà títà wọn, ẹ̀ wọ́n ń lo àkáǹtì tiwọn kọ́ rajà kọ́ sì ṣe kíní ni. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, ìyà tó ń jẹ wọ́n, àwọn ìyà ń jẹ jù. Àwọn màmá yìí ló sì máa ń lówó lọ́wọ́ jù tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn ìyà tó ń jẹ wọ́n báyìí, ẹ̀yin gbọ́dọ̀ gbárù ẹ̀ fọ́ta èèyàn. Àmọ́ ètò ìdìbò wá fẹ́ ó ti súnmọ́ tán. Wọ́n ní pé àwọn ṣetán láti kówó fún àwọn INEC, àwọn àjọ INEC. Àmọ́ ọmọ Nàìjíríà ńkọ́, táwọn wà ló lọ́wọ́ ńkọ́? Àbí ṣé ìgbà táwọn ọmọ Nàìjíríà pẹ̀lú ẹ fún àwọn náà lówó, àwọn nílò káàṣì, wọn ò sì rí káàṣì ọ̀hún títí. Nǹkan ẹyọ kan tó máa ń bè mí nínú tí bá ti rí ìròyìn kan tó sọ pé ibi tí gómìnà báńkì àpapọ̀ sọ pé it is well, it is well kẹ̀. Ìgbà tá à ń ṣe àwọn ará kí èwo ni it is well, it is well wo, àwa fúnra la máa gbé ìgbésẹ̀. Ìgbà tó yẹ àwọn ọlọ́pàá ní pé a gbọ́dọ̀ sọ ohun tó ń wá jáde lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó yìí, a gbọ́dọ̀ máa sọ̀rọ̀ kùgbàkùgbà bó ṣe wù wá. Ìgbà táwọn èèyàn ń bínú tẹ́bí ń pa àwọn èèyàn, ẹ̀yin tí tẹ́ẹ̀sì ló lọ́wọ́ rí, ẹ jẹ́ ẹ tajà fún mi, wọ́n sì ní pé àwọn ò lè ta transfer, àwọn ò lè gba transfer, àwọn ò lè ṣe gbà, àwọn ò lè ṣàwó, ẹ sì rí káàṣì òun gbà. Ẹ bá débi ẹ pé àwọn ò lè fún 2,000 lọ́wọ́ ẹ sà, ẹ sì fẹ́ wọn mọ́tò ń jọ́ kejì lọ́bi iṣẹ́, ẹ fẹ́ oúnjẹ sílé, èbí ń pa yín, ń bá òun lẹ́sẹ̀ ṣe 2,000 ká gbogbo wàhálà tó wà lóníwájú yín àbí lóde wájú yín. Àwọn tó tẹ̀ ti fẹ́yàwó sílé gangan ni mo tiẹ̀ wá, mo tiẹ̀ ń pìtì wọn jù. Ó mà ṣe o. Orílẹ̀-èdè Nàìjíríà nǹkan ò rọrùn, àmọ́ ètò ìdìbò dé. Èmi mọ̀ wípé wọ́n máa gbówó lẹ̀ fún àjọ INEC tiwọn. Àwọn ọmọ Nàìjíríà àwọn ní kó máa jìyà lọ àbí kọ́lọ̀ wá ṣàlùwà. Kí lẹ rí sọ lápá bẹ́ẹ̀?
Ẹ ṣeun olóòtú. Ẹ̀yin èèyàn wa, òǹkọrin ìkan nínú àwọn ẹ̀sìn wa ó kọrin, ó lẹ́ni tí ò lóògùn yóò ní Ọlọ́run, ẹni tí ò bá sì ṣe kíni, ẹni tí ò lọ́tẹ̀ yóò lo inú mímọ́. Ṣé ẹ rí tí wọ́n bá fi àbòsí kó jọ, ẹ mọ ohun tí yóò gbẹ̀yìn irú nǹkan bẹ́ẹ̀. Tẹ́yìn náà bá wo ṣàkún, ẹ rí wípé àkókò tí wọ́n sọ pé wọ́n fẹ́ pààrọ̀ owó yìí, ó nídìí tí wọ́n fi gbé e sírú àkókò báyìí. Gbogbo wa la sì lajúlẹ̀ tá a ti rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló ti bọ́ nítorí pọ́n fẹ́ pààrọ̀ owó. Ẹlòmíì gbá aláìsàn délé ìwòsàn débi wípé wọ́n ní ó lọ gbowó wá, ó dé ẹnu ẹ̀rọ bá mú kò rówó gbà. Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ ni pé wọ́n wá sọ wípé wọ́n ti ya owó kan sọ́tọ̀, èyí tó ṣe pé táwọn ìgbìmọ̀ tó wà ní àkàtà ètò ìdìbò tí wọ́n bá nílò owó, ìrọ̀rùn ni ó jẹ́ sí. Ìdí nìyí tó fi ṣe pé àwọn aráàlú fúnra wọn gan-an wọ́n gbọ́dọ̀ lajú wọn lẹ̀ báyìí. Èmi a máa sọ kinní kan wípé bí orílẹ̀-èdè bá ṣe rí, bí adarí orílẹ̀-èdè bá ṣe ń darí orílẹ̀-èdè, ẹ lọ worú àwọn ọmọ ẹ̀yìn tó ń bẹ nírú orílẹ̀-èdè bẹ́ẹ̀. Kí nìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Àkókò ètò ìdìbò ló ń bọ̀ yìí o. Àwọn èèyàn wa ọ̀pọ̀lọpọ̀ wọn torí ìrẹsì ike kan, ẹ̀wà ike kan, torí owó wọn ò wá ta ọjọ́ iwájú wọn, wọn ó tà á fáwọn tó jẹ́ wípé ọ̀tá wọn ni wọ́n jẹ́, wọn èé ṣọ̀rẹ́ wọn.
àti wọ́n tọ́
Ṣùgbọ́n bẹ́lẹ̀ tí ń bọ̀ yìí, àmọ̀ràn tẹ́mi ó kàn gbà àwọn èèyàn wa ni wípé ẹ jẹ́ ká lajú wálẹ̀, ká sì ṣe ń tó tọ́, ká sì wá fàdúrà tì. Ó sì dá mi lójú wípé Tá a bá fàdúrà tì í, tá a sì nígbàgbọ́ nínú Elédùà, dídùn lọ́sùn ó so.
Láàárọ̀ tòní, ìròyìn míì tó jáde ló pé àwọn gómìnà ìpínlẹ̀ mẹ́ta kan láti ìpínlẹ̀ Kogi, Kaduna àti Zamfara ni wọ́n gbé Emefiele àti ẹni tí a mọ̀ sí Malami ilé ẹjọ́ lórí ẹ̀sùn wípé níṣe ni wọ́n kẹ̀yìn sí ìdájọ́ èyí tí ilé ẹjọ́ tí wọ́n gbé kalẹ̀. Wọ́n pe kínní yìí là ń pè ní contempt of court, yẹn ni pé wọ́n ṣe àìgbọràn sí àṣẹ ilé ẹjọ́ lẹ́nu. Ẹni pé mo ti sọ tẹ́lẹ̀ wípé ìyà ìjìyà ń bẹ fẹ́nikẹ́ni èyí tó bá ṣe àìgbọràn lẹ́nu, torí pé kò sí àwáwí kankan èyí tí a fẹ́ wí ilé ẹjọ́. Ṣé mo wípé ilé ẹjọ́ wọ́n máa ń dá àwọn àṣà kan wípé ẹni tí ò bá mòfin òun ni, kódà wọ́n tún máa sọ pé ignorance is not an excuse before the law. Ẹni tó bá mọ̀ dáadáa tó sì yé yékéyéké. Ṣé àwọn tí ṣé Emefiele àti Malami fẹ́ sọ pé àwọn ò mọ̀ pé nǹkan kan tó ń pè ní contempt of court wà ní? Kódà àwọn ọmọ kéékèèké tó wà ní ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, wọ́n mọ ohun tó ń pè ní ṣíṣe àìgbọràn ti jẹ́ pé àwọn náà lọ kú fi sínú syllabus wípé kọ́mbẹ̀sì máa kọ́ wọn òun ní òfin nílẹ̀ Nàìjíríà. Wọ́n sì mọ ohun tó ń pè bẹ́ẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ṣíṣe àìgbọràn sí ilé ẹjọ́ lẹ́nu òun ni wọ́n gbé wọn lọ sílé ẹjọ́ fún àwọn méjèèjì yẹn, Malami àti Emefiele. A gbọ́ wípé òfin kan, òfin lè fọwọ́ mú Malami, ó sì lè fi ìyà jẹ Emefiele, àmọ́ kò lè fi ìyà jẹ ààrẹ Muhammadu Buhari, èyí tí wọ́n bọ́ ta sọ wípé owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ láǹfààní àtìmọ́ wáyé pé ó dá ẹja kó gbọ́n àwọn méjèèjì yìí ilé ẹjọ́ wípé ó dá ẹ̀yin méjèèjì ẹ wá jìyà, ìyà tí wàá sọ tẹnu yín lórí wípé ẹ kẹ̀yìn sí àṣẹ èyí tí ilé ẹjọ́ ń pa lórí Nàìjíríà. Àwọn tó mi mọ̀ tó sì kọ́ wa ni pé a ní ohun tó ń pè ní legislature, executive and judiciary. Judiciary yìí ló ń parí ìjà láàrin bí àwọn ìjọba ní abẹnikẹ́ni. Kódà àwọn ló máa ń wo ojútùú sí àwọn wàhálà tó bá wáyé. Kódà ibẹ̀ ń la gbọ́dọ̀ fi ọkàn wa tán jù, wọn tó bá ti gbé kalẹ̀ la gbọ́dọ̀ tẹ̀lé. Àwọn lọ́wọ́ tá a wà yìí, nǹkan ti yà lára ọ̀tọ̀. Ẹ̀yà ẹ̀mú tí ń bẹ̀yẹn.
Ẹ ṣeun olóòtú. Nípa pé àwọn kan ṣe ohun tó lòdì sí òfin, àwọn bàbá wa ni wọ́n bọ̀ tí wọ́n sọ wípé ìdálùú níṣèlú, eégún ló gbowó òde lọ́ṣogbo, èèyàn ló gba tòde Ìbàdàn. A rí wípé lọ́pọ̀ ìgbà làwọn tó jẹ́ wípé wọ́n jẹ́ òṣìṣẹ́ ìjọba, bẹ́ẹ̀ sì làwọn tá a mọ̀ gẹ́gẹ́ bí adarí wa, ọ̀pọ̀ ìgbà ni wọ́n ti ń ṣe ohun tó lòdì sófin. Ṣùgbọ́n gbogbo ìgbà tí wọ́n ń ṣe ohun tí ò yẹ kí wọ́n ṣe yìí, ǹjẹ́ òfin mú wọn bí?
À ń gbójú.
Òfin sì ní wọ́n ní òfin kò mẹ́ni tó dáa, kò sẹ́ni tó fi hàn lè gbé. Ṣùgbọ́n a rí i pé lórílẹ̀‐èdè Nàìjíríà àwọn kan wà gẹ́gẹ́ báwọn olóyìnbó tí wọ́n ń pè wọ́n, wọ́n á sọ pé irú àwọn èèyàn bẹ́ẹ̀ wọ́n pè wọ́n ní sacred cow, àwọn tí ò ṣeé fọwọ́ kàn, àwọn tó ṣe wípé bí wọ́n bá ṣẹ̀ sófin kò sẹ́ni tó lè mú wọn. Ǹjọ́ wa yẹ kó rí bẹ́ẹ̀ bí? Àti wípé tá a bá wo ẹ̀ka kẹta nínú ẹ̀ka mẹ́tẹ̀ẹ̀ta tá a ní, èyí tí í ṣe tàwọn agbẹjọ́rò, a rí wípé lọ́pọ̀ ìgbà ìjọba àpapọ̀ náà wọ́n nípa tí wọ́n ń kó lórí bí wọ́n ṣe ń ṣe ètò ìdìbò wọn nínú ẹ̀ka kẹta yìí. Ó wá di wípé ohun tá a bá fún sínú fèrè, òun náà ni fèrè ó fún jáde. Nígbà tí ọwọ́ òfin ò bá ti lè mú ààrẹ, tí ó sì lè mú agbẹjọ́rò, tí ó sì lè mú ìjọba gómìnà báǹkì àpapọ̀, kí la wá tí wọ́n ń sọ? Ǹjẹ́ bó ṣe ń lọ nílùú òkèèrè, ǹjẹ́ bó ṣe ń ṣe lọ́hùn lélẹ̀? Bí wọ́n bá ń ṣe báwa ṣe ń ṣe yìí, ǹjẹ́ orílẹ̀-èdè wọn lè ní tẹ̀síwájú? Torí náà ó ṣe pàtàkì wípé òfin orílẹ̀-èdè Nàìjíríà gbogbo wa la gbọ́dọ̀ bọ̀wọ̀ fún. Ìjọba àpapọ̀ ò sì gbọ́dọ̀ sọ pé torí pé àwọn làwọn wà ńbẹ̀ kí wọ́n wá ṣe tó lòdì sófin, torí pé òfin ò mẹ́ni ó dáa, kò sì sí ẹni tí ò yẹ kófin ó mọ̀ lè gbé. Ẹni bá ti ṣẹ̀, ó yẹ kọ́wọ́ òfin ó gbé ni. Ẹ ṣeun olótùú.
Ó dáa, kíní ọ̀hún ó ti gba wa lákòókò púpọ̀ púpọ̀. Ó wù mí kí a sọ̀rọ̀ pọ̀ láàárọ̀ tòde, àmọ́ màá fi ń lẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ yìí èyí tí Oshiomhole tó sọ. Ó pé ọmọ Nàìjíríà o, owó yín náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó wà lọ́wọ́ yín tẹ́rọ bí ó ti di pépà, ẹ lọ tọ́jú ẹ̀ pamọ́. Bó bá di lẹ́yìn ètò ìdìbò tó ń bọ̀ lọ́nà yìí, ẹ ó láǹfààní àti máa lọ́wọ́ yín ṣáájú sí i. Ààrẹ Buhari ó kàn ń jàǹpátá ẹnu lásán ni.
Kódà tẹ́lòmíì bá bọ́ bẹ̀ gẹ́gẹ́ bí ààrẹ ilẹ̀ wa Nàìjíríà, ó ṣetán láti gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ yín láìpẹ́. Ọ̀rọ̀ wọ̀nyí ni Oshiomhole, ìyẹn adarí fún ẹgbẹ́ òṣèlú APC, ló sọ jáde. Bẹ́ẹ̀ sì rèé, ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ẹdó. Ó yá, láàárọ̀ tòní, nítorí àkókò wa èyí tí ò bẹ́nikẹ́ni ṣọ̀rẹ́ mọ́, ẹ àkí àwọn àgbààgbà tàbí ṣiṣẹ́ láàárọ̀ tòní, àwọn lọ́gàálọ́gàá tó ń ti àwọn lọ́wọ́ bọ́tìnì wa pátápátá pé àkàndò kò ní mí lọ́wọ́. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ yìí tẹ̀ ń wò wá láti ibikíbi tẹ̀ bá wà, á kí pé ẹ ṣe púpọ̀ púpọ̀, ẹ sì kú ìfẹ́ èyí tẹ̀ ní sí wa. À ń gbàládùra fún wípé àìrówó ná tàbí àìrówó lò kò kún ní kàn yín. Wàhálà tó dé bá orílẹ̀-èdè Nàìjíríà lọ́lọ́ báyìí, ẹ̀yin ò tiẹ̀ ní fi díẹ̀ ẹ̀ ní fi kànga tó pé lọ́wọ́lọ́wọ́ bá ọmọ Nàìjíríà wọ́n ti ń jẹ 001 nígbà míì 000, wọ́n ń fomi gbé lábẹ́ ni. Ẹ̀yin ò wá ní mọ́mi lásán láì fi nǹkan síkùn. Mo ń gbàládùra fún yín ní bẹ́ẹ̀ sì rèé, ohun tẹ́ bá ń dáwọ́lé pátápátá ni yóò máa yọ sí rere, ẹ̀mí yóò gùn púpọ̀ púpọ̀. Ó yá, Sọ́ní Sodiq Abiodun tó gbóyìn mọ̀ sí bàbá yùnkẹ́yùnkẹ́ ṣetán lè ní mò ń relé, ẹ jẹ́ kẹ́nìkejì mi kó dárúkọ rẹ̀.
Orúkọ mi ni Ọlálékan Ìgè, àròlé bàbá gbàgede ìmọ̀ ló wípé ẹ ṣeun ẹ̀yin èèyàn wa.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.